Aláròye máa wí o.
Àwọn tó pa bàbá mi ni wọ́n yìnbọn mọ́ mi tí mo fi rọ́ lọ́wọ́ àti lẹ́sẹ̀, Ali ló sọ bẹ́ẹ̀. Lẹ́yìn tí wọ́n rán bàbá ẹ̀ lọ sọ́run àpàpàǹdodo, ọkùnrin ẹni ọdún 29 29 kan, Ali Adẹ̀rọ̀mù, ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà láti gbà á sílẹ̀ lọ́wọ́ àwọn apààyàn náà pẹ̀lú bí wọ́n ṣe ń lépa òun pàápàá láti pa á. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ oyè ọba tí wọ́n ń jà sí ní ìlú Àgọ́-Ṣàṣà níjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn ló dá yánpọnyánrin sílẹ̀. Nínú làásìgbò ọ̀hún lọ́kàn nínú àwọn afọbajẹ ìlú náà, Olóyè Adẹ̀rọ̀mù Ibrahim, ti bá ikú oró pàdé. Àwọn tóògì tó ń ṣàtìlẹ́yìn fún ọ̀kan nínú àwọn tó ń du ipò ọba ìlú náà la gbọ́ pé wọ́n lù ú lóògùn tó fi dágbére fáyé. Kò ju oṣù mélòó kan lọ lẹ́yìn ọ̀hún tí wọ́n fi pinnu láti tún pa ọmọ bíbí inú bàbá afọbajẹ yìí tó ń jẹ́ Ali Adẹ̀rọ̀mù. Lójúmọmọ ní nǹkan bíi aago 11 àárọ̀ ni wọ́n lọ́ọ́ yìnbọn mọ́ ọn láàrin ọ̀pọ̀ èèyàn ní gbangba nínú oṣù kẹsàn-án ọdún 2024. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run dóòlà ẹ̀mí ẹ̀ lọ́wọ́ ikú gbígbóná, Ali kò gbádùn ayé ẹ̀ mọ́ di bí a ṣe ń sọ yìí, kò lè dá apá òsì àti ẹsẹ̀ òsì rẹ̀ gbé dáadáa mọ́. Nígbà tó ń bá Aláròye sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Ali, ẹni tó ti níyàwó tó sì ti bímọ méjì, sọ pé ìyá òun ló ń bọ́ òun pẹ̀lú ìyàwó àti ọmọ òun méjèèjì nítorí apá àti ẹsẹ̀ tí ìbọn ti bá a kò ṣeé ṣiṣẹ́ kankan mọ́. Ó ní níbi tí òun ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn làwọn ti gbọ́ pé àwọn apààyàn ọ̀hún tó ń fimú fínlẹ̀ láti mọ ilé ìwòsàn tí òun wà kí wọ́n lè wáá pa òun mọ́ orí bẹ́ẹ̀dì nílé ìwòsàn níbẹ̀. Ṣùgbọ́n bí àṣírí yìí ṣe tú sí àwọn lọ́wọ́ làwọn ẹbí òun sáré gbé òun kúrò nílé ìwòsàn náà tí wọ́n sì gbé òun lọ sílé adáhunṣe. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ní déédéé aago 11 àárọ̀ nínú oṣù kẹsàn-án ọdún 2024, mo wà ní gáràjì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi mẹ́ta sí mẹ́rin kan. Bá a ṣe rí àwọn ọkùnrin mẹ́rin kan tí wọ́n rìn bọ̀ wá sọ́dọ̀ wa nìyẹn. Bí wọ́n ṣe dé iwájú wa ni wọ́n fa ìbọn yọ. Mo kàn déédé rí i pé ìbọn ti bà mí ní. Ọjọ́ karùn-ún ni mo tóó lajú nílé ìwòsàn. Nígbà tí mo lajú, mo gbìyànjú láti dìde jókòó, mo rí i pé mi ò lè dìde. Mo wá tún ń bi àwọn èèyàn mi léèrè. Mo ní ṣé ó le tó bẹ́ẹ̀ yẹn ni? Mo ní ṣé èmi àti ẹnìkan jọ ń jà ni wọ́n ṣe yìnbọn mọ́ mi ni? Wọ́n ní rárá. Ó ṣàlàyé síwájú sí i pé nítorí wàhálà ọ̀rọ̀ ọba jíjẹ tó ṣẹlẹ̀ nígbà kan ni wọ́n ṣe yìnbọn mọ́ òun. Lórí ọ̀rọ̀ ìjà ọba yìí kan náà ni wọ́n pa bàbá mi lé lórí. Níṣẹ́ ni wọ́n lù ú lóògùn kí wọ́n tóó ṣá a ládàá pa. Bàbá mi jẹ́ ọ̀kan nínú àwọn afọbajẹ ìlú Àgọ́-Ṣàṣà yìí. Nítorí pé kò ṣàtìlẹ́yìn fún ẹni tí wọ́n fẹ́ kó jọba ni wọ́n ṣe pa á. Láti ìgbà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í dúnkookò mọ́ mi pé àwọn máa pa èmi náà. Mo wà ní gáràjì lọ́jọ́ kan làwọn kan dé tí wọ́n yìnbọn mọ́ mi. Láti ìgbà náà ní apá òsì àti ẹsẹ̀ òsì mi sì ti rọ tí kò ṣeé ṣe nǹkan kan mọ́. Nígbà tí wọ́n yìnbọn mọ́ mi, àwọn èèyàn sáré gbé mi lọ sílé ìwòsàn aládàáni kan tó wà nílùú Ìbátẹ́fín lẹ́gbẹ̀ẹ́ Àgọ́-Ṣàṣà níbí. Ọta ìbọn méje ni wọ́n yọ jáde nínú ara mi nílé ìwòsàn yẹn. Lẹ́yìn náà ni wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn oníṣègùn ìbílẹ̀ níbi tí wọ́n tún ti yọ ọta méje mí-ín. Iṣẹ́ télọ̀ ni mo kọ́, ṣùgbọ́n apá àti ẹsẹ̀ mi kò ran iṣẹ́ kankan mọ́ báyìí. Ọkùnrin aránṣọ yìí wàá béèrè ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà lórí ìwòsàn ara rẹ̀ àti fún ìpèsè iṣẹ́ kí òun fúnra rẹ̀ lè máa rówó gbọ́ bùkátà ìyàwó àtàwọn ọmọ tó bí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.